Èmi ò lè ṣẹ́yún mọ́. Èmi ò lè lajú mi lẹ́kọ̀ọ́ bà life mi jẹ́.
You are very stupid. You have the gut to stand in my presence. O dẹ̀ ń bá òun gbọ́ mi lẹ́nu. Are you mad? Nǹkan mú ẹni.
It is high time we do this now. We go to your dad and we explain to him.
Ìwọ gbàyàwó rẹ̀ tímọ́tímọ́ débi pé ó dẹ̀ tún fún lóyún.
Ọjọ́ 3 ló kù fún mi báyìí.
Ìgbà tó ti ready, kí ló dé tó ṣe ń ready?
Wọ́n ní tíyàn bá lọ sí ìrìn àjò, ó di dandan kíyàn padà sílé. Wọ́n ní ìgbà èwe la máa ń ṣeré pẹ́pẹ́pẹ́, ìgboro lówó wà.
Mo fẹ́ máa lọ sí etí ìlú wọlé dé.
Pásọ bẹ́ẹ̀ mọ́, pásọ bẹ́ẹ̀ mọ́, kàtìkàtì ló sọ yẹn tí ìgbóná kẹ sórí gbogbo ohun tó fẹ́, gbogbo tíì tó fẹ́, gbígbóná tó fẹ́ lára tíì tó fẹ́ lára ẹ̀kọ́ èmi rè. Where is my daughter? Mi ò mọ ibi tó wà sá.
Àrùn ojúlọ̀ tó wà nílẹ̀ yìí o, kò sí àní kankan bẹ̀. This guy does not love you.
Ṣé wọ́n ló fún lóyún? Débi lọ́mọ friend. No sir, yes sir.
Aside from payment Yín tẹ́ receive lánàá, sell those and keep the money.
Move it.
Omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu ni o.
Ah, kí ni túmọ̀ yẹn sá?
Àfàìmọ̀ kò má jà síkú o.